Ẹ̀yin èèyàn, Ọlọ́run gbọ́, tí a bá kàn ń tanra wa lókù, serious problem wà ń lu o. Now, ẹ wo fọ́nrán tí ó rọra lọ lẹ́gbẹ̀ẹ́ mi yìí. Hey, ìlú ńlá kan ló ti tú yìí o, ìlú ńlá kan ló tú yìí. Ẹ wá mọ̀ tí fọ́nrán yìí tó fi dùn mí jù, tínú mi fi bàjẹ́ jù lórí ẹ̀ ni wípé ẹ wo àwọn ọmọ kéékèèké, thousands of people, àwọn ni wọ́n ti wà displace yìí o. Àwọn wo sì ló displace wọn? Àwọn Fúlàní bandit, àwọn ni wọ́n lé wọn kúrò nílùú wọn. Lójoojúmọ́ ni wọ́n ń kọlù wọn, kódà tó di wípé wọ́n wàá pa wọ́n mọ́lé. Kíákíá everybody ni wọ́n bá digbá wọn di ẹrù wọn pé káwọn tètè yá kúrò nílùú. Now, ẹ wàá mọ̀ tó burú jù bẹ̀ ni wípé bí ẹ ṣe rí wọn tí wọ́n ń lọ yìí, wọ́n ní destination bí kan tí wọ́n ń lọ. There is no any destination particular tó yẹ pé wọ́n ń lọ. Wọ́n kàn sáà wò pé káwọn sàsálà fẹ́mi àwọn, káwọn kúrò nílé kó tó di pé máa ká wọn mọ́ bẹ́ẹ̀. Ẹ wo àwọn ọmọ kéékèèké, just look at these children, àwọn ọmọ kéékèèké tí wọ́n dá nǹkan kan mọ̀, tí wọ́n kàn wáyé tí wọ́n. Ẹ wo inú àwọn tó lọ yẹn, bàbá àgbàlagbà kan bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Báwo yẹn ṣe ń sáré tí wọ́n ń sáré, bàbá yẹn kàn rárá rìn lọ ni wípé tó bá ti dé, ó ti dé náà nìyẹn. Ẹ máa rí i pé wọ́n ti gbà kámú. Now, ibo là ń lọ báyìí? Ibo là ń lọ? Ẹ̀yin èèyàn nílẹ̀ Yorùbá, gbogbo ìpínlẹ̀ Yorùbá, ẹ jẹ́ jí. Wake up call eléyìí jẹ́ fún wa o. Eléyìí sìn, Nasarawa State ló ti ṣẹlẹ̀ according to the news tá a rí. Kódà fọ́nrán yẹn ti gborí ayélujára kan wípé wọ́n ti ń attack wọn several times. Ìgbà tó wá di pé ẹ̀mí wọn ò gbé, agbára ò gbé mọ́, ni wọ́n wá wò wípé no. Kódà according to tí mò ń gbọ́, wọ́n ní wọ́n tó ti dé lọ́sàn-án yẹn gan ni. Everybody ṣe digbá dirú wọn tí wọ́n lè gbé, wọ́n wá rìn lọ. Ibo ni wọ́n fẹ́ fẹsẹ̀ rìn dé? Wọ́n dẹ̀ níbi tí wọ́n ń lọ. According to the news tá a rí sìn now, ẹ máa gbọ́ o: thousands flee Nasarawa communities on foot amid incessant armed bandit attacks. Now, eyewitness account and footage obtained on Friday showed long columns of displaced villagers, mostly women, children, and the elderly, trekking along major rural routes in search of safety as panic spread across affected areas. Now, ibo ni wọ́n ń lọ? Safety tí wọ́n ń wá, ibo ni wọ́n ń lọ? Wọ́n ní destination bí tí wọ́n ń lọ. Wọ́n ṣàfẹ́ kúrò mẹ́yẹn ká má ká wọn mọ́ bẹ́ẹ̀. Ibo là ń lọ? Ṣé bí ó ṣe máa lọ rèé? Ijó wa nílùú ìwà rí báyìí tí gbogbo ẹ̀ ti wá dojúrú báyìí. Ọjọ́ wo sì ni ti Jọ́ọ̀sì ṣẹlẹ̀ tá a sì ń kérora? Ti Kaduna tí wọ́n ń ṣe wedding, ọjọ́ wo nìyẹn náà ṣẹlẹ̀? Ẹ má gbàgbé, ó ń ṣẹlẹ̀ nípínlẹ̀ Kwara náà, Ìfẹ́lódùn mainly, tí ò tí ì sí solution. Now, ẹ tún wọ àwọn eléyìí sí náà, wọ́n tún ti lé wọn kúrò lé. Àwọn people yìí sáfẹ́ gbalẹ̀. Hey. Ibi táwọn ẹni ẹlẹ́ni ti ń gbé for years, lọ́sàn-án kan òru kan. Ṣe bọ́jọ́ ọ̀sẹ̀ tó kọjá náà ni mò ń ṣe tìfẹ́ lódùn láwọn ìlú, everybody ti tán, ti gba kámú tán, ti dirú digbádìgbù, gbogbo ìlú ti dáwòrò. Ṣe rí, mo kàn tó fẹ́ pàkíyèsí ẹ̀yin èèyàn wa sọ̀rọ̀ yìí, ẹ má jà fi ṣeré. Ọ̀gá DSS ti sọ̀rọ̀ yẹn ti pẹ́ pé kí everybody protect ara ẹ̀, because ibi tọ́rọ̀ dé dúró ń sìn, ṣe rí i pé kò síbi tó safe. Ọwọ́ Ọlọ́run lẹ̀mí gbogbo wa wà àti lajúlẹ̀ kọ́lọ́n kó gbà wá báyìí ni. Imú ẹlẹ́dẹ̀ ti ṣe kíni, ó ti wọ́gbà. Gbogbo ẹ̀yin àdúgbò náà tó lè jẹ́ pé àwọn ọlọ́kadà yín, àwọn ará bí ni wọ́n. Gbogbo ń tẹ́ ẹ fẹ́ ṣe nu community yín, àwọn ni wọ́n ti kódà níbi tí ẹ fààyè gbà wọ́n dé, wọ́n ti gba gbogbo community mọ́ yín lọ́wọ́. Àánú ṣe, àánú yín ṣe mí. Mo ṣe ìròyìn kan jò ní nígbà tí security expert kan tó ń ṣàlàyé wípé tẹ́ ẹ bá rí ibi táwọn ẹranko yìí tí wọ́n ti lọ́wọ́ attack, pé kì í kàn ṣe pé attack yẹn ni first thing, pé wọ́n ti wà ń bẹ̀ for a long time, wọ́n ti láwọn agent ń bẹ̀, wọ́n ti ń gather intelligence for a long time, pé the last thing tí wọ́n máa ń ṣe ni strike yẹn, the last thing nìyẹn.
Gbogbo wọn á mọ àdúgbò yẹn, wọn á mọ inú àtòde àti gbogbo ẹ̀. Wọ́n ti lè wà ń bẹ̀ tẹ́mọ̀ rí wọn tí wọ́n mọ̀ gbé kinní sóbàtà kiri, tí wọ́n mọ̀ láwọn làwọn ń ta fruit fún yín, àwọn làwọn ń tagbá, àwọn làwọn ń gọ̀kadà. Security expert yẹn sọ, ó ní some of them, agent ni wọ́n jẹ́ fún wọn tí wọ́n ń gather intelligence, pé tó bá wá yá, the last thing tí wọ́n máa ṣe òní strike tẹ́ ẹ̀ máa ń rí pé wọ́n lọ kọlù ìlú kan, wọ́n lọ ṣe kinní kan. The last thing nìyẹn. Ìpínlẹ̀ Ọ̀ṣun, ìpínlẹ̀ Oǹdó, Èkìtì, ìpínlẹ̀ Ọ̀yọ́, Ògùn, ìpínlẹ̀ Èkó, hey, ẹ̀yin ọ̀dọ́, ẹ gbáradì, ẹ jẹ́ aláàbò, ẹ jẹ́ ká máa ṣe ojúlá alákànfin sọ́rí agbègbè tá a bá wà. Tó di community tí wọ́n ti wà ń bẹ̀ for a long time, tí wọ́n bá lè tú wọn ká lọ́sàn-án kan òru kan, tí thousands èèyàn dẹ̀ ń fẹsẹ̀ rìn lọ, tí wọ́n àdẹ̀ níbi tí wọ́n ń lọ, ṣe é pé problem ti wà. Target àwọn ará bíi kán lé àwọn èèyàn kúrò lórí ancestral land wọn kí wọ́n gbàbẹ̀, that's the target. Wọ́n ní nǹkan míì jù yẹn lọ. Wọ́n ní àgbàrá òjò kò lóhùn onílé wó, onílé ni òní ṣe kíni ni òní gbà fún. Mo kàn máa mú fọ́nrán yìí wá ni kó jẹ́ ìtanijí fẹ́yìn èèyàn wa, ká kàn máa jókòó tẹ̀tẹ̀rẹ̀, ká máa wò, ká máa wò pé kò sí nǹkan kan, ọkàn wa balẹ̀. Ah, àwọn tó ń ṣẹlẹ̀ sí yìí, bó ṣe ń ṣe wẹ́rẹ́wẹ́rẹ́ náà nìyẹn o. Àdúrà tèmi ni wípé ààbò Ọlọ́run yóò dájú lórí gbogbo wa, ṣùgbọ́n àwa náà ní part tiwa tá a máa play. Ẹ wò wọ́n sìn, àwọn ọmọ kéékèèké tí wọ́n kàn wáyé tiwọn, àwọn àgbàlagbà tó yẹ kí wọ́n wà níbì kan kí wọ́n máa rest, wọ́n lé wọn jáde lọ́sàn-án gan. Ọjọ́ òní ti Kaduna, ti Plateau, ti gbogbo ẹ̀ tó yìí ṣẹlẹ̀. Ẹ wàá rí tí election bá ti wá ń súnmọ́, ẹ wàá máa róríṣiríṣi. Tí election bá ti ń súnmọ́ báyìí, oríṣiríṣi lẹ́ẹ̀mọ́ rí. Ó dọwọ́ ìjọba, àwọn ògbésẹ̀ tíjọba máa gbé lórí eléyìí, kọ́lọ́n kó ṣàánú wa. Mo kàn mọ́mọ́ mi lè wá fẹ́yìn èèyàn ni o, pé ibikíbi tí gbogbo wa bá wà, ká mọ́ sàsùnpẹ́ra, ààbò Ọlọ́run yóò dájú lórí gbogbo wa. Ẹ ṣeun, ẹ̀yin èèyàn wa.
Mo ní ẹ fún wọn lágbo jẹ̀dí o.
Bẹ́ẹ̀ ni, wàá ti máa gbọ́, wàá gbádùn ẹ̀mí ẹ̀ ní GI Sport Arena. GI Sport Arena, ilé ìgbafẹ́ tó kájú ẹ̀, àwọn lọ́fì kòkó sebẹ̀ oyin mọ́mọ́. Alihamdulilayi, hallelujah, àti pé ọdún 2, GI Sport at 2. Ayàyà gbogbo ẹ̀yin tó fẹ́ wa fẹ́rẹ̀ àtẹ̀yìn onífàájì, ẹ̀ tara ṣàṣà kẹ́ máa bọ̀ ní GI Sport Arena lọ́jọ́ Sunday, ọjọ́ 5 oṣù kẹrin ọdún tí a wà nínú rẹ̀ yìí, dédé agogo 4 ìrọ̀lẹ́, níbi tí fàájì ẹ̀kúnrẹ́rẹ́ ti máa máa ṣàn pẹ̀lú GI Sport at 2 àti Easter Sunday show. Gbogbo ẹ̀yin ará Badagry wá ti máa gbọ́ pé Ambassador Ṣẹ́gun Nábì ló máa sọ̀rọ̀ sí wa ní Bàdí. Má jẹ́ kó ròyìn fún ẹ o, torí pé kí ni ó máa dùn ẹ́ jùjù. Sọ̀rọ̀sọ̀rọ̀ ọjọ́ náà ni MCD Actor. Venue: adjacent Nafsat Mosque, Wusu Street, Gbẹ̀ta Community, Àjàrà Àgàmàdé, Badagry, Lagos State. Ọ̀rẹ́ kò lọ fà, ọmọ tó bá ṣiṣẹ́ dédé ó ní láti lásìkò ìgbádùn. Máa bọ̀ ní GI Sport. Gbogbo yàrá tá a ní ló kójú òṣùwọ̀n. VIP lounge wa gan kò gbẹ́yìn, pẹ̀lú àwọn ohun mímu títù tó máa ń fini lọ́kàn balẹ̀. The chairman of the day, Mr Okeowo Oke Cash, òyìnbó onímọ́tò. The general CEO, Mr Lawrence Bẹ̀wátọ́ Ayétòwò. Olùkéde àti olùgbàlejò ní akọrin ọba fúnra ẹ̀, TD My Love, Seriki Juju. For reservations, fún ìbéèrè tàbí ìtọ́ni, ẹ̀lú wọn ní 08025921323. Easter Sunday tọdún yìí máa yàtọ̀, maximum security guaranteed.
Mo ní ẹ fún wọn lágbo jẹ̀dí o.